Bí nǹkan míì kò bá ṣẹlẹ̀ lọ́jọ́rùú, ìyẹn ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, tí í ṣe ọjọ́ 18 oṣù kejìlá ọdún yìí, the 18th of December 2024, ó ní Máyégún gbogbo ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olórí ọmọọba Akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú nípìnlẹ̀ Ògùn, tó tún jẹ́ olú ọmọ ìpínlẹ̀ Èkó, ìyún Alhaji Wasiu Ayinde Marshall Ọmọgbọ́láhàn, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí K1 The Ultimate, ìlú wọn àti gbajúgbajà olórin fújì ní tó tún jẹ́ ọba orin, ìyún Alhaji Saheed Akórèdé Okuọlá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, ní àwọn méjèèjì ni wọn yóò pàdé, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn olólùfẹ́ orin fújì ló ti ń fojú sọ́nà sí bí àwọn méjèèjì bí wọn yóò ṣe jọ ṣe síra wọn lẹ́yìn awuyewuye ìjà tó dìde láàrin àwọn méjèèjì. Ẹ rántí wípé níṣe ní èdè àìyedè ló bẹ́ sílẹ̀ láàrin Òṣùpá àti Wàsíù Àyìndé nígbà tí Saheed Òṣùpá tó kọrin pé nídìí iṣẹ́ orin fújì, àwọn ànábì, ìyẹn òjíṣẹ́ àti òpómúléró mẹ́rin péré ló wà. Ó dárúkọ rẹ̀, ó dárúkọ Alhaji Wàsíù Alábí Pasuma, ó dárúkọ Alhaji Abass Akande tó pé èèyàn mọ̀ sí Òbésèré, ó sì dárúkọ olùdásílẹ̀ orin fújì olóògbé Síkírù Àyìndé Balógun Agbájélọlá tó pè èèyàn mọ̀ sí Barrister. Ó wá jẹ́ kó di mọ̀ pé gbogbo olórin fújì tó kù lẹ́yìn àwọn mẹ́rin tóun kà yìí, ọmọlẹ́yìn inú sàbẹ́ lásán ni wọ́n jẹ́. Ọ̀rọ̀ yìí la gbọ́ pé Òṣùpá fi ń bá Wàsíù Àyìndé wí. Nígbà tó sì yá ló tún kọrin pé òun ti yí orúkọ òun sí K3 báyìí nítorí pé òun ti di King of Fuji, King of Lyrics, King of Music àti King of Fuji. Ó lóun ti gbóyè ọba orin fújì kúrò lọ́wọ́ Wàsíù Àyìndé nítorí pé ó ń rí olùdásílẹ̀ orin fújì olóògbé Síkírù Àyìndé Barrister, ó ń rí fín lójú ayé àti lẹ́yìn ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí di wàhálà tó ń jà rìnrìn, ẹni Wàsíù Àyìndé máa gbórí ẹ̀rọ ayélujára lọ tó sì bẹ Saheed Òṣùpá àti gbogbo olórin fújì títí dórí bàbá wọn tó wà láyé báyìí, yún Alhaji Abdulrasaq Kọ́láwọlé Ìlọrí tí gbogbo èèyàn mọ̀ sí Kollington tàbí Kébé Kwara, ìpè kí gbogbo wọn fi yẹ̀dẹ́nù kó má sì jẹ́ kí ìjà kó ṣẹlẹ̀ ní agboolé fújì. Ṣá o, látìgbà tí ogun ti sinmi tí ọ̀tẹ̀ ti ṣẹ́, Wàsíù Àyìndé àti Saheed Òṣùpá wọn tí pàdé. Ibi ayẹyẹ orin Fuji Vibration tí iléeṣẹ́ Fuji Opera tó sì ṣe ní gbàgede Múrí Okunola ní Victoria Island ní ìpínlẹ̀ Èkó lọ́sẹ̀ 2 sẹ́yìn lọ́pọ̀ èèyàn rò pé Wàsíù Àyìndé àti Saheed Òṣùpá tó kọrin bẹ̀ yóò ti pàdé, ṣùgbọ́n tí àwọn méjèèjì tí wọ́n sá fúnra wọn bẹ̀ tó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lásìkò tán dé, ọ̀tọ̀ọ̀tọ̀ sí lásìkò tán lọ, èyí tó túmọ̀ sí pé wọ́n ríra wọn. Ní báyìí, lọ́jọ́rùú, ìyẹn ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà yìí, tí gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá tó pé èèyàn mọ̀ sí Pasuma Wonder tí yóò ṣayẹyẹ 40 ọdún, ìyẹn 40 years tó ti ń kọrin fújì, òun ló ti pe Wàsíù Àyìndé àti Saheed Òṣùpá síbẹ̀. Bẹ́ẹ̀ ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn méjèèjì náà ti sọ fún Pasuma pé àwọn yóò wá, tó sì jẹ́ pé ibẹ̀ ni àwọn méjèèjì yóò ti pàdé, èyí tó jẹ́ káwọn olólùfẹ́ orin fújì ká máa fojú sọ́nà wípé àwọn yóò wò báwọn méjèèjì yóò ṣe ṣe àti bí wọn yóò ṣe jọ bára wọn sọ̀rọ̀ tàbí bóyá wọn ó tún parí ìjà tó wà lágboolé fújì níbi ayẹyẹ 40 ọdún Pasuma náà.